Èmi Àìná Orókè, ọmọ òkè látíláti.
My name is Kashimawo Fijabi Cosmos, aka Kashi.
Àìná Orókè ooo! A máa fi kòkó idẹ pọnmi lódò, a máa fi ṣíbí onídẹ gbóúnjẹ fálejò.
This house belongs to me.
Àwọn nọ́ọ̀sì ẹ̀jẹ̀ kí wọ́n jẹ kọ́mọ̀.
Báwo ló ṣe débí? Inú afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣọkọ̀ àjàlá àjí mo gbà débi.
Boss, after you, I fear will not fear me.
Ah, jẹ́ ti kó sọ́wọ́ báyìí, mo ti kó sọ́wọ́.
You are the challenger.
Yes.
Let the game begin.
Kashi, don't cross the rules. That's how we roll.
Ògbó àpìkánù tó
jẹ́ ní ẹ lọ́wọ́.
I'm tired. Tired of what? My company. Nígbà tó jókòó tiẹ̀ tó ń dáná fẹ́wùrà.
Ẹ wò àwọn rè.
Àìná Orókè.
Kó má máa gbé mi lọ, kó má máa gbé mi lọ, kó má máa gbé mi lọ, odò ayé, kó má máa gbé mi lọ, kó má máa gbé mi lọ, kó má máa gbé mi lọ, odò ayé. Ohun o, ohun o, yeah, ohun o, odò ayé ń hó, ó ń gbé ní lọ, ohun o, odò ayé ń hó.
Omi ó yàyà, owó owó omi ayé wo, ẹni tí ọmọ rẹ̀ gbé sọ́ra, kọ́mọ ti bòdò ayé lọ.
Ayé tí kò lè tọ́ bẹ́ẹ̀ ò ràn òun o, òun o, yeah.
Ẹ̀yin ènìyàn, omi ó yàyà. Gbogbo ẹ̀yin ènìyàn, omi ó yàyà. Owó owó omi ayé wo, owó owó odò ayé wo, ẹni tí ọmọ rẹ̀ gbé sọ́ra, kọ́mọ sí bòdò ayé lọ.
Méjì ni.
Ayé ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, èèyàn àbìdí yọ̀ọ̀yọ̀, ẹni afẹ́ sábà ẹ̀tún ní ọmọ sálọ.
Báwọn kan ti ń
Ẹni tí ọmọ ẹgbẹ́ sára,
tàbí ṣùgbọ́n kan ò sí níbẹ̀ odò láyé.
kọ́mọ sí bòdò ayé lọ.
Ẹ sọ fẹ́ni tí ó mọ̀ ẹ́ kó má ṣe
Ayé ọmọ ayé, ayé ọ̀sẹ̀sẹ̀ dúró, ẹni afẹ́ sábẹ́ tún ní ọmọ sálọ.
mi. Odò ayé á gbé lọ.
Ayé ọmọ ayé rèé, èèyàn ọmọ èèyàn,
Jọ̀wọ́ má jẹ́ kódò
èèyàn àbìdí yànyàn. Ẹ̀yin ènìyàn, omi ó yàyà. Gbogbo ẹ̀yin ènìyàn, omi ó yàyà. Owó owó omi ayé wo, ẹni tí ọmọ ẹgbẹ́ ọ̀dára, Tó máa sá lọ.
Ibi mo wà sà, ẹ gbà.
Ẹni tí ọmọ òṣè o, ẹjẹ́ òkú tọ́jú mi, àjọ tó dá òní ju ọmọ ní ọmọ àfi yòókù jẹun.
Àmín, àmín bàbá.
Bọ́ bá gbọ́ tó mú omi lóró, òní kan lùdò láì faraba mi. Odò ayé ò ní gbé ọ lọ, òní wẹ̀wẹ̀wẹ̀ kọ́ lásòdò bí òmùwẹ̀ tí ọmọ wẹ̀.
Àmín, àmín. Bàbá, mo ní ìbéèrè kan fún yín sà. Kí ni ìtumọ̀ odò ayé?
Odò ayé, odò ìláyé, ayé táwa yí odò ni. Àwa ẹ̀dá àmúwẹ̀ àmúwẹ̀ àmúwẹ̀. Orí méjì láyé o, òkè ilẹ̀, iwájú ẹ̀yìn, ọ̀tún òsì, ọkùnrin obìnrin, ọmọdé àgbà, bẹ́ẹ̀ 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 lọ. Orí òmùwẹ̀ tí ń wẹ̀ tí ń wẹ̀ tí ń wẹ̀, títàkùn odò kọ lẹ́sẹ̀ tí ọ̀wá kè mọ́, òun ló bódò ayé lọ. Méjì láyé o, òkè ilẹ̀, ọ̀tún òsì, iwájú ẹ̀yìn, ọkùnrin obìnrin, ọmọdé àgbà, bẹ́ẹ̀ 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 lọ. Ìlẹ̀kẹ̀ májà lé májà òde, ibìkan nìkẹ̀kẹ̀ ọjà sí. Ẹni ayé bá pa ọjà sódò ayé ni o. Ẹni wọ́n hàn léèmọ̀ ọjà sódò ayé ni o. Ẹni títí ẹ bàjẹ́ látọwọ́ ọmọ làkejì ọjà sódò ayé ni o. Ẹni tó ti rí jẹ tí ò rí jẹ mọ́ ọjà sódò ayé ni o. Ẹni tí rí ná tí rí lò tí ò rí ná tí ò rí lò mọ́. Ẹni tí wọ́n wò tòtòtò fèké kúrọ̀rùn mọ́ ọjà sódò ayé ni o. Èké ò ní kúrọ̀rùn mọ́ wa.
Àmín bàbá.
Ọbọ̀ ọpọlọ ìlẹ̀kẹ̀ májà lé májà òde, ibìkan ní ọjà sí. Ẹni ìlẹ̀kẹ̀ rẹ̀ bá já sódò tí ò rí ìsàdébi pé yọ sà pé ìlẹ̀kẹ̀ tọ́jà odò wó ló ṣe rí tó ń tọ̀ ń ba ní ọjà odò ayé. Ẹni ìlẹ̀kẹ̀ tiẹ̀ já tó rí ìsàlókè èèpẹ̀, òun lọ wẹ̀dù ayé já, ọ wẹ̀dù ayé já o.
Àmín bàbá.
Ọ wẹ̀dù ayé já, omi ayé ò ní gbé ọ lọ.
Àmín.
Odò ayé ò ní gbé ọ lọ.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà.
Ayé
Odò ayé ò ní gbé ọ lọ.
Ohun o kó má máa gbé mi
Wọ́n fẹ́ ara ayé tó tó o.
Kò sẹ́ni tó lè láyé ìjà bí kò ṣoore ọ̀fẹ́ Ọlọ́run.
Bí n bá mọ̀ wẹ̀ máa bọ́dọ̀ ayé lọ.
Mọ́mì, ẹ káàsán.
Àkàsán ọkọ mi. Ṣé dáadáa ni?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣúgà.
Ṣúgà.
20 naira.
Ok. Ah, ṣé mo wá ní change báyìí? Jẹ́ kí n wo bẹ̀rẹ̀. Ilé ọkọ mi ó ṣe. Ọlọ́mọge. Ah, mo dáràn. Ọlọ́mọge. Ah, mo dáràn, ẹ gbà mí.
Madam, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun, ọlọ́mọge tẹ́ ẹ pàdé lọ́nà tó sá lọ yìí ni. Ó lóun wá ra ṣúgà múrí kan, ó sì fún mi wá wàsó. Ó ní mo wá jẹ́ mi rí bá, ó ti kó gbogbo ọjà orí ìgbà. Ó ti kó gbogbo ọjà mi lọ. Ẹ dákun, ẹ gbà mí.
Àwọn iṣẹ́ jẹ́ wèrè báyìí. Ṣé kò sọmọ tó pupa báyìí?
Ó pupa báyìí.
Ṣé kò sọmọ pupa tá a pàdé lọ́nà yẹn?
Mo dálé gbé wa.
Olórí burúkú mà làwọn gẹ̀ẹ́sì. Wọ́n fẹ́ gba agbègbè yìí jẹ́ wọn lọ́wọ́ nìyẹn o.
Bàbá, ó yẹ ká bá nǹkan jẹ́ o.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry madam, wọ́n máa mú wá fún yín.
Ṣé kí n dúró?
Ẹ má worry. Bá ṣe gbọ̀n lọ́wọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ayé mi. Ah, ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, gbogbo ọjà orí gbá.
Kí ló dé jẹ́ kó lọ? Kí ló dé jẹ́ kó lọ?
Ó rí bó gé mi ní.
Wọ́n ti máa kí ẹ̀, wọ́n ti máa kí ẹ̀. Irú táwọn ẹ̀ wọ́n ni ẹ̀. Irú táwọn ni ẹ̀. Àwọn ọmọ ìjọba ìlọ, aláì, ẹ máa wọ ìjà.
Ọmọ ẹ̀kọ́, kí ló ṣe? Ó ṣòdì wá, kí ló ṣẹlẹ̀? Ọmọ tí mo ní kí wọ́n.
Bọ́dí ló jẹ́ mi, bọ́dí ni.
Ibo ló gbà wèrè? Bàbá lẹ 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 ibi tó bá máa lẹ wọ́n mi lẹ́wọ́ anywhere. Tó bá dé ọ̀sán bá sọ pé mi lẹ́ẹ̀ bá lẹ́ wáyé.
Ó yá, kó tiẹ̀ wàá kẹ́rù yẹrí yà kó o filẹ̀. A máa make sure pé mo fà débi tí ò ní expect life rẹ̀ lẹ́ẹ̀kiri gbé ìyá lọ kẹ́rù fún yà yìí ọdún àti àkọ́kọ́ dùn náà filẹ̀ lẹ́ẹ̀pa lẹ́ẹ̀wọ́ anywhere.
Ọmọ amú yá ẹ o, ọmọ amú ẹ wàá rí.
Fọpẹ́ f'Olúwa. Mo fẹ́ kó mọ̀ wípé ìrònú ò máa san gbèsè. Kákárí bọnú ò máa tán nǹkan tó ń ṣe ni. Wo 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 wo, mi ò ní fẹ́ kó mú àìsàn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ọkọ mi.
Ẹ jẹ́ kí n ṣàìsàn.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, mm,
Ṣé kí n ṣàìsàn gan-an better ju gbogbo nǹkan tójú mi rí?
Ah, ah, orí mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀.
Mọ́mì, ẹ má tanra yín. Ìgbà wo gan ni má kú ò ní kú? No, ẹ sọ fún mi. Táìsàn bá pa mí, ìgbà wo gan ni lúlù tó ń lù mí lójoojúmọ́ bí aṣọ òfì yìí, ìgbà wo gan ni òní mẹ́mí mi lọ? No, ẹ sọ fún mi. Ẹ sọ fún mi.
Dákẹ́ ẹnu ẹ, mi ò fẹ́ gbogbo eléyìí tó ń sọ jáde lẹ́nu. Èmi mo mọ̀ pé Ọlọ́run ó máa ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Nǹkan tẹ́ máa ń sọ ní gbogbo ìgbà nìyẹn o. Nǹkan tẹ́ máa ń sọ ní gbogbo ìgbà nìyẹn, kò dé sáyè padà kankan. Bí gbogbo ẹ̀ṣẹ̀ yín náà ló ṣe rí. No, ẹ sọ fún mi. Ẹ wo mọ́mì, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yẹn ti ń dákẹ́ jù o. Ẹ ti ń dákẹ́ jù lórí ọ̀rọ̀ yìí o.
Fọpẹ́, mi ò dákẹ́ o. Ìwọ náà mọ̀ pé mi ò dákẹ́. Ìwọ ni màá bẹ̀ pé kó jọ kó má máa jáde tí mi ò bá sí ń bẹ̀. Jọ ọkọ mi. Ara ìrẹsà, ọmọ agbádá ńlá tí sunkún epo. Ṣe mí gẹ̀gẹ̀ mi ò ṣe é gẹ̀gẹ̀ ní bí ara rẹ̀ ṣàánú. Wọlé kó bu epo ní yá wọn lára. Ìlú ọkọ mi ń jọ ọkọ mi.
Mo ti gbọ́ yín. Ṣebí kí dẹ́lẹ́ à ni? Ó dáa, mo ti gbọ́, kò sí problem. Màá dẹ́lẹ́ à.
Fọpẹ́ f'Olúwa.
Màá dẹ́lẹ́ à.
Ó fúngbà díẹ̀ náà ni kí gbogbo eléyìí tó ń rìn kó tán lẹ̀ ni.
Mo ti gbọ́.
Jọ ọkọ mi.
Mi jiyàn. Ṣe bí tí bá ti bọ́ síta, máa dẹ́lẹ́ à, máa daṣọ borí kí wọ́n má dá mi mọ̀. Ṣe bí mo ṣe yọ ti tèmi nìyẹn. Ṣe bí mo ṣe yọ ti tèmi nìyẹn, kò sí wàhálà.
Fọpẹ́, bó ṣe yàn kọ́ nìyẹn.
Mo ti gbà fọ́lọ́run, mo ti gbà fọ́lọ́run.
Bó ṣe yàn kọ́ nìyẹn.
Kò sí wàhálà.
Agbára Ọlọ́run.
Kò sí wàhálà.
Ọlọ́run á bá wa ṣe gbogbo ogun tó ń jà ẹ́. Inú mi náà ò dùn sí i.
Èdùmàrè ràn mí lọ́wọ́, kábíyèsí ràn mí lọ́wọ́.
Mo ti gbọ́.
Ọpẹ́ f'Olúwa.
Uncle.
Sorry, bí mo ṣe ń sọ, mi ò ṣeré. I'm very serious about it. Sorry, yàtọ̀ sí pé mo ti mọ̀ ẹ́ láti kékeré pé ọwọ́ wa ló dàgbà sí. Èrè tọ́rọ̀ bá di ọ̀rọ̀ onífẹ̀ẹ́dé, kò mọ̀ pé èèyàn kan dàgbà sọ́wọ́ èèyàn kan, kò mọ age, kò mọ nothing. So, yàtọ̀ sí pé àwọn èèyàn mọ̀ wá ládùúgbò, torí tí n bá tún mú ẹ tán, ìyàtọ̀ yẹn á tún ṣẹ́yọ lára ẹ̀, àwọn ará àdúgbò á tún wò pé okay, ó dà pé ọwọ́ ìtọ́jú tún ti yọ lára Fọpẹ́ and all of that. So dáadáa ló máa padà já sí, máa tọ́jú ẹ. Torí mo tún ti mọ̀ ẹ́ láti kékeré, mi ì ní ronú pé mo fẹ́ fìyà jẹ ẹ́, nítorí ó máa dàbí pé ah, ṣé ẹni mọ́ ni á tún máa ṣe ni ni. So I'm not gonna do anything like that. So just think about it and then let's give it a try.
Bọ̀dá Adélàní, ṣé pé ẹ̀wọ̀n ìgbà tẹ́ kọ́kọ́ ń sọ ẹ rí pé mo kàn ń rẹ́rìn-ín.
Oh, I'm sure you'll be shocked pé ah, kí lẹ̀gbọ́n yìí ń wí yìí, but
Ẹ tọ́ ni mo kàn ń kúkú dàbí pé ẹ̀ ń ṣeré ni.
ah, kò sí ìtò kàn fẹ́ pẹ̀lú eré o. I'm being serious about it and very well.
Ṣé pé serious gan? Ó dáa náà. Alákọ̀ọ́kọ́, ẹ jọ̀ọ́, báwo mo ṣe jẹ́ sí yín?
Ọ̀rẹ́ àbúrò mi ló jẹ́.
Ọ̀rẹ́ àbúrò yín ni mo jẹ́. Ẹ dẹ̀ ti mọ̀ mí láti kékeré, kódà ọwọ́ yín ni mo dàgbà sí.
Ìfẹ́ màá mọ gbogbo yẹn.
Lóòótọ́.
I'm telling you.
Ẹ ṣe fẹ́ wá gbọ́ ọ.
Right.
Èmi ò ń ṣe oníranù. Bẹ́ẹ̀ ni, mi ò ń ṣe oníṣekúṣe. Mi ò ń ṣe ẹni tẹ́lẹ̀ bàláyé jẹ́. Ah, kí ló dé? Ẹ wo Bọ̀dá Adélàní, mo mọ ọ̀rọ̀ tó yẹ kí sọ sí yín o. Bẹ́ẹ̀ ni, mo mọ àdúrà ọ̀rọ̀ tó yẹ kí sọ sí yín fún nǹkan tẹ́ sọ kalẹ̀. Àmọ́ màá kàn respect yín torí pé mo ti mọ̀ yín látìgbà tí mo ti ń wẹ̀ inú òjò tí mò ń ṣe mọ́mí and daddy káàkiri, mo ti mọ̀ yín. Àti pé ẹ tún jẹ́ ẹ̀gbọ́n best friend mi. Mi ò ṣe ní wọ yín bó ṣe yẹ kí wọ yín lé ní. Àmọ́ ṣé wá rí o, ọ̀rọ̀ tẹ́ sọ ní èní, ẹ má tún try ẹ̀ mọ́ o. Níjọ́kíjọ́ tẹ́ bá try ẹ̀, ah, màá wọ̀ ọmọ yín lọ́wọ́ o, ẹ̀ ní like ara yín o.
Fọpẹ́.
Yep.
Kékeré wọ́n lè ti rí fọkẹ́tẹ̀ ń pè. Oh, ṣe rò pé mi ò mọ̀ yín ni? Gbogbo àdúgbò ló mọ̀ yín náà. Gbogbo bẹ ṣe ń mú dúdú wọlé tẹ̀ ń mú pupa wọlé àwọn kékeré. Kẹ má tí ì rí ọmọ kan tó sẹ́ẹ̀tì tó ti gúnyàn tó ṣe kinní, ẹ̀ ti fẹ́ tìbọ̀ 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 ṣọ́ọ̀fì ṣẹ́yìn ni. Sódì àfọ̀ láyéláyé yín, láyéláyé yín, Bọ̀dá Adélàní, ẹ má ẹ̀fà bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ bá mi sọ lé ní mọ́. Ṣẹ́gbọ́, màá gbà wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀. Ṣẹ́gbọ́ nǹkan tí mo sọ àbẹ́ gbọ́? Bí ẹ̀kọ́ ẹ̀rí lẹ́ẹ̀kara yín. Nígbà bẹ́ẹ̀ wà yẹn tí báyìí pé mo wo tọ̀rẹ́ mi mọ́ yín lára ni, wo máa ṣe yín yànmọ̀yànmọ́. Ṣe rò pé bóyá fọpẹ́ tẹ mọ̀ ní kinní ni? Mo ti báàdì ju gbogbo nǹkan tẹ rò yẹn lọ. Tàbá tẹ̀rọ ní kinní, àwọn ajẹ́rú ẹ̀yìn, ẹ̀yin ní àǹfààní àdúgbò. Ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin national cake ọ̀dẹ̀ tẹ́kọ̀ dàgbà tẹ́ ẹ̀dá tọ́, àbí báwo lọ ṣe ń sọ.
Fọpẹ́.
Guy, see, gbogbo nǹkan tó sọ sílẹ̀ láti àárọ̀ òun ló make sense, but ibi tó wá gbé lọ level yìí is to the extreme now.
How?
Ah, báwo ló ṣe máa béèrè pé ṣó yẹ kí Dáre marry? Ah ah, kí ló dé?
Dáre, ṣèbọ̀rẹ̀ wà ni. Ẹ mo mọ̀ ni, mo mọ̀ Dáre tán yanyan gidigidi gan ni. Ṣé Dáre jọ ẹni tó marry lójú tiẹ̀ ni? Dáre tó jẹ́ pé kó rí capsule kó lò ó, kó ró lómi kó gbé lura, àti ìjàpá àtọ̀gà kò séyìí tẹnu Dáre kọ́ nu wọn.
See, mo ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi gidi gan. But with Dare's experience and age, èmi náà rò pé tó bá marry tán, á wá fẹ́ máa ṣe àwọn nǹkan tí ó máa fẹ́ dálé ẹ̀rú. Kò possible now.
Ọ̀rẹ́, ṣé o mọ̀ pa àròjọ mùsùlùkùn? Àgbà ni wọ́n gan dà yìí. Ẹ bẹ́ẹ̀ ni, kò sọ́jọ́ lẹ́gbẹ̀ẹ́ mọ́, ó ti ń dàgbà. Ó ń rẹ́rìn, ó jẹ́ tètè lọ wá nǹkan ṣe.
Ẹ wo Mr. Lecturer. Ìjọ ṣé ìwọ lẹ́kọ̀ọ́ wa sọ yẹn fún mi àbí kémi bá sọ fún ẹ àìtètè múlẹ̀ ẹ o lè mú lóko. Ìwọ gan lọ marry. Na me suppose to tell you that one. Ṣé ìwọ náà mọ̀ pé ó ti dàgbà ni?
Ọjọ́ ò sí lórí ẹ̀ mọ́ṣá.
See this guy. Ó ní kí lọ́wọ́ àgọ́ ṣe. Igi eléyìí ò dá ayọ́ ná, tọ̀hún ò dá ayọ́ ná. Ṣé mo pé gbogbo kinní yìí kò ń jẹ́ kí oúnjẹ tètè jiná ni? You just have to make up your mind and be determined that ọmọ eléyìí ni mo fẹ́ fẹ́. So let me lecture you. Hmm? Let me school you. So wàá wá ọmọ kan tó bá ti wá rí i pé eléyìí ló fẹ́ fẹ́, then you go for her.
You know what? Jẹ́ ká drop topic.
Ẹ ó ti dùn.
Jẹ́ ká drop ẹ̀. Kò dùn mí bọ̀, jẹ́ ká drop. Mo mọ nǹkan tí mò ń ṣe. Jẹ́ ká drop ẹ̀. Alpha pẹ̀lú contract ẹ̀.
Ó wà lórí ẹ̀ o, but ọwọ́ wa náà ló máa bọ́ sí.
Wọn ò tí ì pè é náà.
Wọn ò tí ì pè mí bọ̀.
Ọmọ prayer.
Hello. Mo ti ń bọ̀. Nǹkan tówó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé. O ò lè rí ju ₦100 million lọ́lé ni o. Kétò tó parí ètò títí tò, ṣó ti gbọ́? Kó tó ná yẹn tán, máa yẹ gbogbo owó tó bá kù àti dé. Cash ni mò ń gbé bọ̀, cash. Ah, o like owó o. Ok, mo kàn ẹ́ lára tán, ṣó ti gbọ́? Cash ni, cash, mo ti gbọ́ ẹ. Ah, it's okay. Driver! Ibo di wèrè yìí? Driver!
No! This way! Owó tó lọ gbàdà! Owó tó lọ gbàdà! Alpha! Movement! Gbójú sílẹ̀, máa fi bọ́ fórí ẹ̀ tó bá wojú mi.
Ayé má ṣe kọ́ mi lẹ́sẹ̀. Ìtàkùn ayé má ṣe kọ́ mi lẹ́sẹ̀. Kí n má bàa bòdò ayé lọ. Sigidimo, sigidimo,
This is very, very much embarrassing, at least. Ṣé mọ̀ wípé Jagu ti gbé sàrà ìkọjá mọ́ṣáláṣí ṣá? Issue tó dẹ̀ wà ńlẹ̀ yìí, ó dàbí ọ̀rọ̀ kata kátó, torí pé tá a bá tátà àtọ̀, ẹ̀yin náà mọ̀ pé ẹran onídìí ló máa dà. And since you have been doing this job, there's never been any result tí mo rí. What have you been doing?
Sir, àwa náà ń gbìyànjú ọ̀gá.
Adìyẹ wa ń làágùn yẹn ni òjì á mọ̀. Jagun yẹn ti smart jù ní sà. Àwa kàn fẹ́ apprehend ẹ̀ láì ní jẹ́ kí bloodshed wà. Torí pé tá a bá ní ká ṣe ní fire for fire, àwọn ọmọ tán kó kiri yẹn, a máa waste wọn ni ọ̀gá.
Okay. Jago smart ju ẹ̀yin lọ.
Bẹ́ẹ̀ni sà.
So ká fi ilẹ̀ kó continue pẹ̀lú ìwà ìbàjẹ́ tó wà bí.
Rárá sir. Tí a bá gather more intelligence nípa ẹ̀, a lè get to the root of the matter, then ó máa difficult àti apprehend wọn sir.
Gathering of intelligence.
Yes sir.
Lẹ́ ń ṣe láti yẹjọ́ yìí. Kí la train yín fún? Kí lẹ̀ ń wọṣọ ọlọ́pàá fún? Kí lẹ pera yín ní agbófinró fún? Let me now tell you. I have been given mandate from above. And for national peace and that of local security, I'm giving the two of you only 24 hours. What do I say? 24 hours. Make sure you apprehend that culprit. Kẹ́dẹ̀ mú wá sórí table yìí.
Yes, sir.
With immediate effect. Am I communicating?
Yes, sir.
You can get away from here. Kárán irú yín níṣẹ́ kẹ́ má lè jíṣẹ́. Since I've given you the job to do. Okay, I know what to do.
Ọmọ ìgbádùn ló wà o.
Ọ̀rẹ́ mi.
On T level.
Mi ò ṣáà lè para mi.
On T level.
Mi ò ṣáà lè para mi.
Ó ga jù. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ṣé tí ilẹ̀ tó ń jí mu láàárọ̀ kùtùkùtù ni?
Oye, kí ló expect? Bàbá ń dágbé, bàbá ń dá sọ. Kí ló expect kí bachelor ṣe?
Exactly nǹkan tá à ń sọ náà nìyẹn. Kí èmi tó jí báyìí, èmi ti ní options gbogbo oúnjẹ. Rice wà ńbẹ̀, àmàlà wà ńbẹ̀, gbẹ̀gìrì wà ńbẹ̀, ọ̀fadà wà ńbẹ̀, jollof rice wà, fried rice wà ńbẹ̀. Nǹkan tá à ń bẹ́ẹ̀ sọ nìyẹn. See my tummy.
Pé kí ni ẹ?
Tọ̀sán tútù wà ńbẹ̀.
Kí ló ń bá mi sọ?
Talẹ́ tútù wà ńbẹ̀. Ṣé wọ́n ló ti jí mu tí? Àbá ẹ sọ́ọ̀sì. Ẹ ok, mo ti gbọ́, ojú ti le, ojú ti le báyìí. Alpha, kí ni program ẹ ní ìrọ̀lẹ́?
Ìrọ̀lẹ́. Oh, mo tẹ̀ ní outing kan ní get together kan tó pè mí sí. Ó yẹ ká lè jọ lọ náà.
Ah, get together ìrọ̀lẹ́. Mi ò rò pé mi máa lè lọ, kò yẹn ò ní lè possible. Pé kó mo rò pé ó máa wà available ni, but let's just leave it like that. Èmi náà fẹ́ dé normal nírọ̀lẹ́ yẹn. Kí n tó délé.
So o lè tẹ̀lé mi lọ bí get together?
I no go fit go. Ìyẹn ò ní lè possible. Mo fẹ́ dé, ó mọ̀, mo máa délé o, but kí n tó délé, màá fẹ́ sáré ṣe that place normal.
Ọ̀dọ̀ ọmọ ẹ̀. Àbí nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ah, ó yẹ kó sí.
Ẹ mo fẹ́ marry, mo kí láǹfààní pò marry yín sí?
Ah ah, má wá.
Ìwọ tó ti marry, tó níyàwó ńlé, tíyàwó ẹ̀ dáná fún láàárọ̀ kó tó kúrò ńlé, ọyàn kan ló fẹ́ lọ rí yẹn.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Bó ṣáà jẹun, ìwọ mu tíì. Kò disturb ara at all. Ìyẹn ìrọ̀lẹ́, ìyẹn àárọ̀.
Àṣà lè jọ lọ.
Ẹ àlejò lọ.
A lè jọ lọ. Kò sí wàhálà.
Atẹ́gùn yìí máa ń fẹ́ gan lé Nìkẹ́.
Ó dá, mo ti lọ mà.
Ọ̀rẹ́ ẹ̀ ńkọ́? Ṣé kò tẹ̀lé ẹ lọ ni?
Bẹ́ẹ̀ ni mà, ó sọ pé òun jáde lọ anywhere lónìí.
Ẹ ṣe bí ọ̀dọ̀ ọ̀rẹ́ yín lẹ fẹ́ jọ lọ.
Bẹ́ẹ̀ ni, kò sí kankan tí mi ò bá sọ tán nínú ilé. Ó ṣáà insist, ó lóun ò lọ anywhere, ó ní tóun yí òun.
Ó yé mi náà. Jọ fún mi ní ìṣẹ́jú díẹ̀ jẹ́ n yọjú sí i.
Okay ma, yes.
Ṣùgbọ́n Fọpẹ́ Fọlúwa, kí ni ìtumọ̀ ilé náà? Ọ̀rẹ́ ẹ̀ ní o sọ pé ò tẹ̀lé òun jáde. Ìgbà ló fẹ́ ṣe lè dà?
Mọ́mì, kí ni mo fẹ́ lọ ṣe? Kí ni Ìwòrí ẹlẹ́wọ̀n mi tó ń sọ aago mọ́wọ́? Èmi ò lọ́bi kankan o, mo wà ókè bí mi lọ. Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ mi, kò rí bẹ́ẹ̀. Sórí èmi nígbàgbọ́ wípé tó bá wà láàárín àwọn èrò, nǹkan tó ń ṣe ẹ̀yìn kò ní í ṣe ẹ́. A ṣáà lè sọ pé kó máa déjú mọ́lé ní gbogbo ìgbà. Ọwọ́ tó bá dilẹ̀ báyìí lè sùn yá lò ó.
Mummy. Ṣó dáa kó jẹ́ pé ẹ̀yin tẹ́ mọ̀ mí lẹ tún ṣe mí?
Ọmọ mọ́mì. Bí bẹ́ẹ̀ kọ́ ọkọ mi. Èmi kò nígbàgbọ́ wípé tó bá wà láàárín àwọn èèyàn, nǹkan tó ń ṣe ẹ̀yìn ò ní í ṣe ẹ́. A ṣáà lè sọ pé kó máa déjú mọ́lé ní gbogbo ìgbà.
Ṣé bí mo ṣe wà yìí, mo wà òkè. Kò ní dá kí lọ tẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ràn mi mọ́ mi. Mi ò lọ bí kankan. Ẹ jẹ́ kí n wà báyìí. Ah.
Má wà báyìí ọkọ mi. Sórí èmi nígbàgbọ́ wípé tó bá jáde, inú ẹ̀ á dùn. Torí ìdùnnú ẹ̀ gangan ló jẹ mí lógún. Ẹ ọkọ mi.
Inú mi ń dùn bí mo ṣe jókòó sórí ilé. Ibi tí mo wà inú mi ń dùn.
Dìde, dìde, lọ wọ bàtà.
Mi ò lọ mọ́ mi.
Ǹdẹ̀ jọ̀ọ́. Ẹ fọpẹ́. Kátẹ́gùn tí ẹ fẹ́ sí ẹ. Ọkọ mi, jọ̀ọ́, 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 ó yá jọ̀ọ́. Àbí ṣé kí n tẹ̀lé ẹ lọ?
Mọ́mì, mo ní mi ò lọ. Ah, ẹ fi mí sílẹ̀.
Sorry, let me tell you something. Eh? Coronavirus kọ́ ni the first pandemic to hit the world. The only difference is that this pandemic is the first one to hit our clueless leaders, thereby exposing the rot in the system, especially in the healthcare system. Listen, let me tell you something. In 1918, during the Third World War I, there was this pandemic which was called the influenza virus. That was during the World War I. This virus killed over 50 million people worldwide. Ṣé wá rí 675,000 people approximately nínú 50 million people tí virus yẹn pa were from the United States alone. That's not all. In the year 1957, we had another flu, which was called the Asian flu, and it was codenamed H2N2 virus. In the year 1968, we had the avian flu, which was codenamed H3N2. Fast forward to 2000, yes, precisely 2000, in United States of America, there was another flu discovered, which was called the novel influenza. Ṣé wá rí i pé this coronavirus, in the year 2019, it was discovered ní ìlú tí wọ́n ń pè ní Wuhan ní China. Ibẹ̀ ni coronavirus was discovered. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kan fún yín o. This pandemic is not the first, like I said earlier, and I put it to you, it cannot wipe off the human race. All we have to do is learn to live with it. Ó máa lọ tó bá yá bí àwọn èyí tó ti wá síwájú tó dẹ̀ ti lọ, bí àrùn HIV, Ebola, SARS, oríṣiríṣi tó ti wá, ó dẹ̀ máa lọ. Gbogbo nǹkan tá kàn ní láti ṣe ni pé a ní láti take proper precautions so that a ní lè contract disease. How do we do that? Ask me. Yes, what we have to do is like washing your hands under a running water for like 20 minutes, as many times as possible in a day. We also need to maintain social distancing. Irú bẹ́ẹ̀ ṣe dúró yìí, it's not proper. Ẹ ní láti stand apart, ẹ ní láti fi gap tẹ́ bá dúró sí ẹ̀gbẹ́ ara yín, tẹ́ bá wà ń tà níbi tí àwọn èèyàn wà tàbí tẹ́ bá dúró sí ẹ̀gbẹ́ ara yín. Then also you have to use your face mask. Kódà tó bá yẹ pé nínú ilé wa náà, tá bá feel pé bóyá alálejò a feel safe, ó pọn dandan kí a wọ face mask láti fi protect ara. Tá bá ti ṣe yẹn, we are good.
Wow, nice one. Nice one.
Oh, hi.
Intelligent lady. Are you a nurse?
No.
No. Oh, sorry. I'm sorry. Sorry. Èmi lórí mi ò pé. Ẹ má bínú. Ẹ pẹ̀lú gbogbo medical terms tẹ́ pè lẹ́ẹ̀kan yẹn, èèyàn á ti mọ̀ pé doctor ni.
No, I'm not a doctor. Mi ì ṣe doctor.
Ẹ ń ṣe nurse.
Mm-mm.
Ẹ ń ṣe doctor.
Mm-mm.
Wow. So how come you know so much about medical? Like gbogbo medical terms yẹn, báwo lẹ ṣe mọ̀ ọ́?
Actually, history students ni mí. Àmọ́ ṣé mo gbogbo ìgbà ni máa ń wà nílé, so a lot of the things I know I studied on the internet. Mo máa ń like máa study gan.
Oh, self-research ló máa ń ṣe.
Yes.
Oh, that's great. That's great. Sorry, can I know you and what you do?
Okay. Orúkọ mi ni Fọpẹ́folúwa Babalọ́lá.
Such a nice name.
Thank you.
Gbogbo wa la máa lẹ́nu ọpẹ́.
Àmín.
I mean gbogbo wa pátápátá lọ́pẹ́ yẹ, gbogbo wa la dẹ̀ máa máa dúpẹ́ ní gbogbo ìgbà.
Àmín, àmín. I like you. I like
You love the vibe, right?
No, yeah, really.
Great.
Ẹ kí lorúkọ tí ẹ̀yin?
Èmi Adéwálé ni, Adéwálé Luyek.
Okay.
Nice meeting you.
Nice to meet you.
And so, what do you do for a living?
I actually, I'm not working.
What?
I'm unemployed.
Like, are you joking?
No.
Bẹ́ẹ̀ ṣe brilliant tó yìí, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ yẹn, ṣé ẹ fẹ́ wáṣẹ́ ni àbí ó kàn wù yín?
Ẹ wo, ẹ má jẹ́ kí fọ̀rọ̀ dá yín dúró because ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. So if you don't mind, I have to get going.
You have to leave.
Yes.
Ẹ má worry, ẹ má lọ, ó ti yé yín, but má bínú, ṣé mo lè drop ẹ? If you won't mind, má like láti.
Okay, that's fine. All right.
Happen.
Kí ló ṣẹlẹ̀ o?
Ẹ wò mà, ẹ má wulẹ̀ dúró fún wa, ẹ bá wa pe ọmọ yín olè jáde kó kó oògùn kan tó wá jí padà ká dẹ̀ fà á lágbófinró lọ́wọ́.
Èmi ò bí olè lọ́mọ.
Ó lè ní.
Ẹ ó lè ní. Ẹ pè, ẹ bá pè jáde, ẹ pè jáde síta.
Fọpẹ́ tẹ̀tẹ̀ wá ń béèrè yìí tó bá jẹ́ pé ọmọ tèmi o, ìyẹn Fọpẹ́ Fọlúwa. Ó ti jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ sí patí látàárọ̀. Kò dẹ̀ tí ì dé.
So àwọn tó rí ojú wọn fọ́ wọn dá màá bí, wọn dá màá bí. Ẹ kọ́ ọmọ jáde fún wa jàre.
Èmi tí mò ń ṣàlàyé fẹ́ pọ́mọ mi ò sílé, ṣé mò ń ṣe èrè ni? Mi ò ní olè lọ́wọ́ o. Ọmọ mi ò lẹ̀ sílé. Ọ̀tọ̀.
Ẹ má bu ọmọ fún wa, ẹ wò ó, níta bá wá bí èsì nǹkan kékeré o. Tẹ́ bá mọ.
Ṣé wọ́n ń gbádùn ṣá? Ó sọ yẹn pé ẹ̀mọ̀ kan tẹ̀ ń sọ.
Ẹ wà á wọlé.
Ọyẹ wọlé, ọyẹ wọlé.
À wọlé, kò sí kẹta ṣe. Mo náà wọlé. Aláyé já wọlé.
Ọyẹ wọlé kẹwàá ẹ wá musẹ́.
But Fọpẹ́, kí ló ń ṣẹlẹ̀ níwájú lẹ́yìn? Kí ló ń ṣẹlẹ̀?
Mi ò mọ̀ o.
Let's go down.
Aláyé já wọlé. Ẹ lè bọ́ ọmọ fún wa jàre. Ẹ wò ó kí ló ní kí ni? Aláyé já wọlé.
Ọyẹ wọlé kẹwàá mú. Ṣé kí dùn yìí ni?
Ẹ pamọ́ yín jáde. Ẹ pè jáde.
Ó ní Fọpẹ́ Fọlúwa nìyẹn. Ọmọ tèmi lélẹ̀. Mo ń ṣàyè fún látàrí mo lọ́mọ sílé.
Ẹ̀hẹ́n, ojú mi ò lè tàn mí jẹ, òun gangan ni aṣọ tó wọ̀ gangan ni aṣọ yẹn rè. Ṣáwọn tó rí wọn dà mọ́ ní owó ní jẹrẹ.
Ọmọ mi ò kí ń jalè. Òun ni ta ni? Ọmọ tèmi ò kí ń jalè.
Àníkẹ́ ní sùúrù. Mọ́mí ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé ẹ gbádùn ni. Ẹ dẹ̀ ní ọpọlọ.
Wọ́n ní o.
Ẹ mọ́mí ẹ tẹ̀ jẹ́ bá wọn wí. Ẹ bẹ́ẹ̀ ni, ṣebí kálẹ̀ lọ́pọlọ ni. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọlé pẹ̀lú mi ń sìn, ẹlẹ́rìí tó jalè nísinsìnyí náà, ó ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi.
Àwa àmọ̀ kẹta rí mọ̀.
Ẹ fọkàn tẹ̀ sọ o.
Nuisance ni wọ́n ni. Mọ́mí.
Láwọn wo?
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá ló máa gbé ikú
Máa pe ọlọ́pàá fún yín.
Wo tó bá jẹ́ tọlọ́pàá yẹn ni, èmi gan mọ sójà, ẹgbẹ́ mi sójà ni. Máa jẹ́ kó mọ̀ kó gbà.
Mọ́mí, ẹ má bá wọn nuisance.
Èmi àti ẹ, àjọ fà á.
Keep quiet, ká ní kí n ṣòun.
Àjọ fà lónìí, àjọ fà á tóra wọn lẹ́yìn ìgbà ìwọ.
Ìjì tí ó jà tí ó dominú
Ó kì í ṣe wọn nìkan ló mọ̀ yẹn.
Sọ́mọ mi tó wá gbé ní máa kọlu gbogbo yẹn ló pé kọ́ mi lọ ṣe yìí ni.
agbada nù kó má ṣe jà mí.
Ẹ̀rọ ẹ̀gbọ́n.
Afẹ́fẹ́ tó máa fẹ́ tí ó fẹ́ gbígbóná wọlé mi.
Ṣé wàá rí wípé ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí?
Èdùmàrè bá mi lé, bá mi lé dànù.
The same person, the same time, different locations. Ẹ̀yin arákùnrin, Aládòsí Òkèlà, out to how many hours?
Á tó 2 hours, sir.
Ó máa tó 2 hours. Ẹ bó o ló ṣe wá fẹ́ possible? Báwo lẹ́nìkan èèyàn kan báwo ló ṣe fẹ́ dúró ní méjì méjì? You see, ohun tí mò ń try láti sọ ni wípé ẹni tí ẹ sọ wípé ó wá jalè ní ọ̀dọ̀ tìyín tẹ̀yìn ní rí ní ṣọ́ọ̀pù tìyín, this the same lady ló wà pẹ̀lú arákùnrin at the same time.
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe fẹ́ possible?
Ẹ sà, dédé agogo 4 ni mo rí tó wọnú ṣọ́ọ̀bù yẹn, òun gangan dẹ̀ ni mo rí.
Dédé aago 4.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ìbejì ni ọmọbìnrin yẹn?
Rárá o.
Wọn kì í ṣe twins.
Kò ṣe méjì.
Ok, wà lọ sí counter, lọ kọ statement. Have your phone. Hmm?
Thank you, sir.
Ah, ah. Mystery ni o. The same person.
Ó rú èmi gan lójú. So, sir, kí wá ní way forward báyìí?
Way forward àbí? Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ṣé bọ́mọ Yorùbá nìyí. Tó bá ti di wípé à ń bomi sẹ́nu, ó ń korò lẹ́nu ẹni. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ń bá nǹkan míì bọ̀ nìyẹn. Ẹ wo, kò sáwàdà ń bí onírúgbà gbẹ́njọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ o. Tí bá ti ń pa náà bẹ́ẹ̀ ni ó máa sọ tọrọ sápò. Wá, mo kàn fẹ́ sọ fún yín wípé àwọn ò máa bá ìwádìí tiwa lọ. Bó bá ṣe jẹ́, a máa jẹ́ kí ẹ gbọ́. Màá grant bail ọmọ yẹn fún yín, ẹ máa máa mú lọ. Ṣùgbọ́n ìwádìí máa tẹ̀síwájú. We'll do something about it. No problem.
Shark do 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 do, mommy shark do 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 do.
I want to do hospital. Hospital.
Wo ẹni tó bá bímọ ràn ló mọ̀, ìwọ ló wá ṣoṣo kò jẹ́ ti rí ṣoṣo.
Sáwọn ti gbàgbé pé tó bá gbẹ lásán lèèyàn wọ̀, èèyàn kéèyàn tó bá wọ aṣọ tuntun sọ́run wọn ní nǹkan tí ń ṣe ni.
Síbẹ̀ lọ́ọ́ fi fọn fèrè bẹ́ẹ̀ sì ṣe bá kú. Èyí tó lọ́ọ̀ fún ẹ yẹn láàárín ìṣẹ́jú kan sí méjì ó lè gbà lọ́wọ́ ẹ̀.
Ohun tó ń nà mí lábẹ́ aṣọ ó ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Ọlọ́run ló fún wa láǹjọ́lá, nígbà tó dẹ̀ wọ́n Ọlọ́run ó gbà padà lọ́wọ́ wa.
Bóyá òdìjọ́ tí n bá gbéyàwó wálé fún bọ̀dá mi lórí yín tó máa pé.
Àṣé òun bẹ́ṣù jẹun, ọmọ tẹ́ṣù fún ẹ̀dá.
Ọmọ tí mo wòye léèrè ọmọ yìí, àgbà ọ̀jẹ̀ nínú àwọn eléré sì ni pàǹkẹ́rẹ́ lóye tó jẹ nínú àwọn ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni, lójú èpèrè gan-an ni.
Èmi ò lè ṣe ẹrú fún ẹni ọkùnrin láéláé, kò possible.
Ṣèbíyàn tiẹ̀ máa gbọ́ tẹnu ẹ̀ náà, ókè o, mi ò ṣe o, máa ṣe o.
Nítorí pọ́kùnrin dá sí ẹ lẹ́nu, kò mí pé kò lè change lọ́la o. Tí wọ́n bá máa change báyìí, wọ́n á yí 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 báyìí 180 degree pam, wọ́n ti change sí ẹ wo aṣọ́ọ̀kẹ́ bá kan.
Ṣé o mọ ẹni tó ń sọ ìṣá?
Ẹ̀gbọ́n ẹ̀ ni mo mọ̀.
Èmi lọ bí ilé ẹni tó ń sọ ìṣá.
Àti wá àti wèrè ọmọ ẹ, ẹ kóra yín bọ́ síta.
Ó ní iye ọdún tán fi ṣeré inú ẹbí yìí.
This life no balance o.
Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní ṣe é ní wèrè o.
Ẹni tó bá rí ẹ tí ó bá sá 6 feet ló bẹ́ẹ̀ nìyẹn ṣọ̀rẹ́. Báwo ni Tókẹ́ ṣe máa jẹ́ lesbian tó máa make video rẹ̀ tó lè máa tún post ẹ̀ sórí internet?
Ayé mi ti bàjẹ́, mi ò mọ gbogbo nǹkan yìí, mi mọ̀gbà tó ṣẹlẹ̀.
Bó ṣe kéré tó yìí, o ti ní ìwà burúkú tó tó báyìí lórí.
Ẹ dáríjì mi, it was a mistake.
Ikú dúdú ní kun osùn dúdú. Ṣé ẹ rí kú pupa, òun náà máa kó sùn pupa. Èyí tí ó bá rí nǹkan kan kùn rárá rárá, ilẹ̀ pa nírú wọn kùn. Ìyá wa ṣe mọ́tàn yìí.
Bàbá, ẹ má tàn mí.
Ṣé ẹ rí ìka méjì kò ní lè wọnú ìwú ẹtu papọ̀ lẹ́ẹ̀kan náà. Ọ̀rọ̀ ọmọ yín kò lẹ́bọ kò létùtù àfi kó kú ni.
Bàbá, ẹ ṣàánú mi. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má jẹ́ kó kú. Lóòótọ́ mo mọ̀ bẹ́ẹ̀, mo ti gbọ́ rí. Torí ẹ̀ náà ló jẹ́ kí n wá bá yín bàbá. Bóyá onírànlọ́wọ́ kan tẹ́ lè ṣe fún mi kí ọmọ yìí má bàa kú ní. Ẹ jọ̀ọ́ bàbá. Bàbá, ẹ jọ̀ọ́, ràn mí lọ, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Àní kò sábùjá lọ́rùn ọ̀pẹ, yóò kú ni.
Bàbá, ẹ jọ̀ọ́, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ mí sí òwò, ẹ jọ̀ọ́ bàbá. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, tèmi ni mo fẹ́ pa ni ebi kú ní ọ̀pá. Ẹ dìde jókòó náà, ẹ dìde jókòó, ẹ jẹ́ n sọ kùnkùndùn ọ̀rọ̀ fún yín. Ṣé ẹ rí àwọn ẹgbẹ́ tí ń bọ́ ọmọ yín fínra wọn ò kéré o. Ogun tí ń bá fínra kò ló ń kà.
Ayé mi o.
Ẹ wo, lẹ́yìn ikú, ikú ló tún kàn. Bẹ́ẹ̀ ni, tá a bá wá rí babaláwo kan, adáǹsì àbóníṣègùn
Tó sọ fún yín pé ọ̀nà àbáyọ wà lórí ọ̀rọ̀ ọmọ yín, ẹ sọ fún un pé mi yẹn kan bí ọgbẹ́, mo ní bàbá ńlá ọlọ́pàá fún yín yóò kú ni.
Bàbá, ṣe kò sẹ́bọ kankan, kò sétùtù?
Ẹni ẹ kò sí, kò sí, kò sí.
Ah, bàbá, ah, bàbá, ẹ jọ̀ọ́, ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí iná ọmọ jó mi, bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ mú mọ́ra náà ni.
Ah! Ẹ?
Ẹ mú mọ́ra ni.
Ah!
Ẹ mú mọ́ra ni. Ológun ọ̀dọ́ ìlú àìsùn bẹ́ẹ̀ ni òkú di òòṣà.
Ìjì tí ó jà ó, tí ó dominú agbádánù.
Ẹ ṣe bí mọ́remí àjàsọ̀rọ̀ ọkọ̀ ààrẹ má bọ̀ dẹ̀pọ̀.
Arábìnrin,
Afẹ́fẹ́ tó máa
Alàgbà.
nígbà tẹ́ wá ń jẹta, mo fàdúrà jagun gan-an.
fẹ́,
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀síbẹ̀ ẹsẹ̀ sì ti lérí kìíní. Ẹ má dán Ọlọ́run wò ó. Ẹ má pọ̀ Ọlọ́run lékè.
Rárá o.
Ok, ṣé ẹ fẹ́ kó bá mi ni?
Alàgbà, mi ò lè kó bá yín. Lọ́nà wo kò yé mi.
Ẹ ṣé ẹ mọ̀ pé ogun ológun lẹ fẹ́ kí n tẹ́rí sí yìí ni?
Kò rí bẹ́ẹ̀, pásítọ̀.
Kò rí bẹ́ẹ̀. Tí kì í bá ṣe pé ẹ̀mí Ọlọ́run tó ń bá mi lò, ohun tá à ń wí yìí kọ́ làbá máa wí o. Bẹ́ẹ̀ ni. Ok, gbogbo bí tẹ́ ẹ ti lọ káàkiri káàkiri, kí ni wọ́n sọ fún yín?
Ẹ lóòótọ́, wọ́n sọ wípé ọ̀tá ẹ̀ máa ṣaláìsí.
Ọ̀tá ẹ̀ máa ṣaláìsí, àbóhùn gan máa ṣaláìsí.
Ah, rárá.
Ẹ má pọ̀ Ọlọ́run lékè. Ohun tí wọ́n sọ fún yín yẹn bó ṣe rí nìyẹn. That's that. Kò jù bẹ́ẹ̀ lọ.
Fi ṣọ́ ẹ̀ṣọ́ mi níbi gbogbo bá mi.
Ó máa ṣaláìsí lóòótọ́.
Jésù Olúwa wa, àmín.
Torí pé ìkókò ayé rìn kiri,
Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan?
Oh.
wọ́n wá ní tí kì yóò pàjẹ́.
Ọkọ mi, ṣé ìwọ náà wá rí wípé mo gbìyànjú?
Mọ̀mí, ẹ ṣe abiyamọ, but ẹ má bínú mà. Ó ṣe wá jẹ́ wípé ikú nìkan ni gbogbo wọn ń rí. Moreover ma, ṣé kò sí kankan nu wọn tó sọ ìpìlẹ̀? I mean, nǹkan tó fa ìṣòro yìí gangan ni.
Mo béèrè, wọ́n dẹ̀ sọ fún mi wípé àjàgà yìí ti wà látìgbà tí mo ti lóyún Fọpẹ́ Fọlúwa.
Okay.
Oyún oṣù 5 ni mo wà nígbà tí bàbá ẹ̀, ìyẹn ọkọ mi, tó jáde láyé. Ìgbà tó dẹ̀ kù díẹ̀ tí màá bímọ, àwọn ẹbí ẹ̀ wá látàbúlé. Wọ́n ní dandan dandan mo gbọ́dọ̀ padà sábúlé láti bímọ síbẹ̀ torí kán bá lè fún lórúkọ. Pé tí n bá dẹ̀ bímọ tán, tó bá wù mí, mo lè padà sọ́dọ̀ mi. Mo dẹ̀ gbà sí wọn lẹ́nu. Abúlé la wà lọ́jọ́ náà lọ́hùn nígbà tí èmi àti àbúrò ọkọ mi tí a jọ ń rìn lọ ní ọ̀nà oko. Ó kù díẹ̀ tí màá fi bímọ nígbà yẹn. Ó dẹ̀ wá sọ wípé òun fẹ́ ṣe gá, pé kí èmi dúró dè òun ní abẹ́ igi kan.
Kókó bá ọmọ jù kí n pọn mi ní àjẹlé iná sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Èwo lẹ ń ṣe ìyàwó mi? Ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ lẹ ń jẹ. Ṣọ́gẹ̀dẹ̀ tí wọ́n ti pàlèlé kò dáa báyìí.
Ẹ kí ni kò dá ń bẹ̀? Bó ṣe wù mí jẹ ní ẹ ṣáà mọ condition tí mo wà. Then Tony náà máa understand. Ẹ.
Kò kí ń sọ̀rọ̀ understanding ni mò ń sọ. Kì í dẹ̀ sọ̀rọ̀ jíjí. Nǹkan tí wọ́n bá ti pàlèlé kò dáa kéèyàn máa jẹ, kò dáa.
Kódà mo ti gbọ́ngbà yẹn, kò sí wàhálà, ẹ jẹ́ ká lọ. Tẹ́ bá ti ní pé kò dáa, kò sí wàhálà.
Gbogbo ara ilé, a bímọ o. Ẹ wá kí a kú oríire, a bímọ o. Ìyá Kúdí, ìyá Táwà, ìyá Rónkẹ́, a bímọ o. Ẹ wá kí mi kú àrùsọ. Ìyá Kúdí, ìyá Ọlá, a bímọ abáríkà o, abáríkà o.
Yé rẹ̀ ní yé mi. Àní ṣé bẹ́ẹ̀ mi mo ní ọmọ ṣe yọnu, wọ́n ṣe yọnu. Ẹni ó yé ọba òun. Ẹni tá à ń bọ̀ wá gbéyàwó bá kì í garùn. Ọ̀gá rẹ̀ yọ̀dà fún ọ. Fọkàn rẹ balẹ̀. Kò burú, kò burú.
Ẹ rà sà.
Ǹjẹ́ ọ̀kàrẹ̀?
Yes sir. Ẹ dádì, mo ní kí wọ́n á béèrè pé ibo ni gbogbo ètò dé ni.
Ètò ti tó. Gbogbo ètò ti ń lọ. Mo ti rántí orí màálù.
Lóòótọ́.
Mo tún bá báwọn ẹlẹ́ja sọ̀rọ̀ kí wọ́n fún alẹ́ja díẹ̀ díẹ̀ sí i ká kó gbogbo rẹ̀ papọ̀ orúpọ̀.
Ẹ mú kinní ọ̀hún kékeré nìyẹn o.
Kékeré bò ó, ọmọ pé ọmọ ọmọ ẹni èrè ni, ẹni ńlá ní í ṣe nǹkan ńlá. Èmi ògidì olórin kànga àjípọn, ọ̀pá ló nílé, ọ̀pá ló lóko, ló lè dènà odò. Ọmọ pé ní tó bá ti lérò tó pọ̀, bó bá fẹ́ ṣènáwó èrò náà pọ̀, wọn ò mú kékeré.
Èmi rò pé oní kẹjẹbú lẹ fẹ́ ṣe tẹ́lẹ̀, mo ṣe ní káwọn ọ̀rẹ́ mi máa wà.
Ọ
Bóyá kí n tún ọgbọ̀n kan máa bọ̀ báyìí.
kí gbogbo wọn máa bọ̀, ẹ jẹ́ kí nǹkan orú pọ̀, káríwọ́ sọ kí nǹkan ta lálá.
Ó lágbára lóòótọ́.
Àìṣẹlẹ̀ méjì, àìṣẹlẹ̀ méjì, ọ̀kàrẹ̀. Ẹ̀yin wo, ẹ̀yin alájọ mi, mo ti ránṣẹ́ sí i, ó sì lóun ó fún un lówó, bó bá ti dọjọ́rọ̀ òní ìran mọ́ wá, ìwọ lọ́ọ́ lọ lọ́jọ́rọ̀ orí gbogbo wọn ni wọ́n tún wà láka.
Ṣé tí mo bá ti gbà kí níná bẹ̀rẹ̀ láti bẹ̀?
A ti ń ṣe gbogbo rẹ̀ lọ ètò títò.
Ó fi dáa náà ni.
Wọ́n sì ń pọ̀ ń bọ̀, wọn ò ní pẹ́ dé, jẹ́ ń yọjú sí ibi tí mo fẹ́ yọjú sí.
Ẹ má pẹ́, ẹ má pẹ́.
Ọ̀kàrẹ̀, ètò títò.
Ìbẹ̀jù károdò kan sùn kí lára ilé fẹ́ mu. Ṣebí títọ́ ló fẹ́ lọ tọ́lé ayé wò lọ́jọ́ tí ọmọbìnrin yìí tí ó jẹ ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ti bà lélẹ̀ lọ́jọ́ sí. Onígẹrẹ tó bá ti dáyé tí wọ́n bá ṣe wo ẹ̀jẹ̀ ọ̀run kúrò lára rẹ̀ ló padà di tútù. Kí ló wáá dé tí mi ò bá ní ìṣìkà? Ó ti pé ọjọ́ 6 báyìí gbáko.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, tiwa kọ́ ni ká sọ̀rọ̀ kó yẹ tí ọmọ adarí òun ni. Àwa leléèrè ọmọ tí ń pàyà lẹ́kún, àwa làbíkú ọmọ tí ń sọ baba dalákìísà, tí ń sọ babaláwo dòpùrọ́. Ṣé rí gẹ́lẹ́ bí mo ṣe dé sí wọn láàrin, mo rí pé tí n bá padà gẹ́gẹ́ bí àdéhùn, ó lè má ka wọn lára tó. Ní báyìí, wọ́n ti fi ilé pọtí, wọ́n ti fi agbada rokà, oríṣiríṣi ẹran ti bá ọ̀bẹ àti ìbọn lọ. Wọ́n ní àwọn fẹ́ fún ọmọ léèrè lórúkọ. Mo wá dúró, mo fẹ́ fi tí ara mi gbọ́ orúkọ tó fẹ́ sọ mí. Gẹ́lẹ́ bí wọ́n bá ṣe ń sọ báyìí, níbí ni a ti ṣe ìkómọ ọmọ Fápàjà.
Ó tó, ó ń tàn yín, inú yín náà sì ń dùn. Wò ó, a ti mọrú yín nígbà tó ti lọ sọ́hùn tó ti kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú. Ó wá ti rí i pé ilé ayé dùn àbí?
Jẹ́ kó máa tàn ọ́, láìpẹ́ wọ́n padà fi ojú kejì ayé wọ̀n ọ́, wọ́n fi ebi pa ọ́, wọ́n sì jẹ́ kí o dà wá.
Ó padà ṣe wàhálà lórí gbogbo ohun tí wọ́n ń fún ọ.
Nígbà náà ló tó wá mọ̀ wípé
ayé pé méjì, bó bá wù ọ́ kó o padà wá lọ́túnla.
Bí ó sì wù ọ́ kó má padà wá. Tó bá wá wù ọ́ kó jẹ́ kí ẹ̀tọ́ tí ọmọ aráyé ń tọ̀ ọ́ kó kó sí ọ lórí.
Ó ti dà, yẹlé, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ á máa retí rẹ̀ lọ́jọ́ tó dá.
Ọ̀dẹ̀ àfàpájà.
Wọ́n jẹ́ gbèjégbèjọ gbẹ̀rìndínlógún.
Ẹ̀yin náà ẹ ti wọ ọ̀rọ̀ yìí níran ju. Bẹ́ẹ̀ ni, ẹ jókòó tẹ̀tẹ̀rẹ́ pọ̀. Ọ̀rọ̀ àbíkú ò ṣe wò báhùn. Ẹ gbọ́ bí Ifá ti wí ni. Ifá ní ìgbọ́n kò ṣe mú kànyà. Adé á fún aba yakuyaku ńlọrẹ ya òkú lóde ọ̀run. Bí wọn bá ti yàn Ọlọ́run yóò tún yàn láyé. Ẹ ti jókòó jù.
Àwọn ọmọ Ifá, wọn ò mọ̀ pàjá ni rárá. Àfìgbà tí mo kó gìbò gbà gbà tí wọ́n ń gbó tí ń gbó bí ajá ni mo tó mọ̀ pàjá ni. Wọn mọ̀.
Ọ̀dà ẹ ti wá mọ̀ pàjá ni. Ògùn bẹ́ẹ̀ ṣe májá lókùtà àmúṣà. Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní ṣíṣe? Kí ni ṣíṣe? Kí lè rú ẹbọ? Kí lè rú tútù?
Ṣé ẹ rí olè tó bẹ́ kì í wọlé? Bóńlé ọ̀bá ti tají, kí rẹ̀ tún kẹ̀ẹ̀kan. Ibi tẹ́ ẹ ti rí wọn, ẹ tún padà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ rí gbogbo bẹ́ẹ̀ ti rìnrìn àjò ọ̀hún? Èmi náà lájọṣe, kò jù bá ń lọ. Bẹ́ẹ̀ ni.
Ifá.
Ẹni tó lóun bọ̀ lẹ́nìí, a máa tí ì rí i.
Ee, mo ti dé o.
Ọ̀tá
ẹyẹ àjígbèrí, ìwògbé ẹyẹ ìdọ̀fin. Àṣèyí a ó ṣe ṣe mí sí i, ọpẹ́ là ń dá o lọ́dọ̀ Èdùmàrè. Àbíkú àbíkú ayé, ọpẹ́ là ń dá o lọ́dọ̀ Èdùmàrè. Ọ̀tàtà ẹyẹ àjígbèrí, ìwògbé ẹyẹ ìdọ̀fin. Àṣèyí a ó ṣe ṣe mí sí i,
Ọpẹ́ là ń dá o lọ́dọ̀ Èdùmàrè. Àbíkú àbíkú ayé, ọpẹ́ là ń dá o lọ́dọ̀ Èdùmàrè. Ọ̀tàtà ẹyẹ àjígbèrí. Ìwọ.
Ẹ tú wọn ká níbi tí wọ́n gbé ń dáná ọ̀rọ̀. Mo tú wọn ká níbi tí wọ́n gbé ń dáná ọ̀rọ̀. Ẹ kú ọ̀bẹ bó lẹ́wà. Ajá ní bá pàdé ọ̀yà jẹ́. Bó lẹ dúró sí. Ẹ dá padà lé. Ìràwé ò ní dájọ́ ọlẹ̀ kó sókè. Èèwọ̀ ni ilé kókó ń tagbé. Ẹ dá padà. Bó lẹ́wà bẹ́ẹ̀ bá tún dúró ẹ dúró gbé. Èmi ọ̀pá lóògùn ọ̀sẹ̀ agbẹmọ bí òrìṣà. Èmi tí mo nílé tí mo lóko tí mo tún lè dènà odò. Ẹ ní jẹun tó dáa.
Bó ṣe di wípé ọmọ mi ò kú nìyẹn o. Àmọ́ bí ogun àfọwọ́rá ṣe wà láyé ẹ̀ nìyẹn. Nǹkan tó kàn máa ń rú mi lójú ni wípé ìgbà mí èmi àti ọmọ mi àjọ wà nílé tí ò ní jáde kúrò nílé, tí ò ní tẹ̀ta rárá. Wọ́n dẹ̀ wá bá nílé kó jalè. Àbí kán gbé àwọ̀ ẹ̀wọ̀ láti lọ ṣe bí. Nígbà tó dẹ̀ sú mi títí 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 lèmi náà wá jáde sí i. Nígbà tó dẹ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ fún mi, wọ́n jẹ́ kó yé mi wípé àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n fìbọn tú ká lọ́jọ́ kìíní àná ló ń gbé àwọ̀ ẹ̀wọ̀ láti ṣe bí láti lè fìyà jẹ.
Wow. Mọ́mí, tẹ́ ẹ bá ní mind ma, mo mọ bàbá kan kò ṣe kan tìrì, bẹ́ẹ̀ ni kí n bá a tì ní. Mo fẹ́ suggest pé kí a mú Fọpẹ́ lọ síbẹ̀ mà. Bẹ́ẹ̀ ni, ó máa bá wa rí solution, I'm very sure.
Ọkọ mi ó yà kí a lọ.
Ẹ ní sùúrù, èmi máa pe bàbá. Nǹkan tí bàbá bá sọ, màá wá fún yín ní feedback mà.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀, tètè bá mi pè wọ́n ṣùgbọ́n.
Ẹ má worry, ẹ má worry, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Pẹ̀lẹ́, ní tí mo rí ń bí ẹni tá à ń béèrè ń parẹ́, àwọn àbíkú ni à ń bàjá.
Bẹ́ẹ̀ni,
Ìjà àbíkú ní yọ lẹ́nu.
bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni. In fact, ó ń jalè kirikiri, nǹkan ló ń jalè o. Àwọn nǹkan kan máa gbá owó ẹ̀wọ̀, á dẹ̀ lọ jalè. Àwọn èèyàn á máa nà án mọ́lé.
Ìjà àbíkú ni, àbíkú ní yọ lẹ́nu. Ó sì le púpọ̀.
Bàbá, mo mọ̀ ó lè sà, but síbẹ̀síbẹ̀ ẹ̀yin náà lè máa sọ fún mi pé tí mi bá ní ìṣòro kí n jẹ́ kẹ́ máa gbọ́.
Mo wí bẹ́ẹ̀.
So mo fẹ́ kẹ́ bá mi wá solution sọ̀rọ̀ yìí ni, torí mo ṣe wà.
Ó ní solution. Lè sọ fún un pé kó kú.
Ah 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 ah, bàbá, bàbá, kúkú báwo? Tó bá kú a jẹ́ pé kò sí solution rárá nìyẹn sá.
Ọwà bọ́ bá ti kú, àwọn tí wọ́n ń bá jà wọ́n ó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ìsìnkú ọ̀run ìbásìnkú ọ̀run jà.
Ẹ sà, but ọ̀nà àbáyọ kan nìyẹn. Tí Fọpẹ́fọlúwa bá kú, báwo ni ìyá ẹ̀ ṣe fẹ́ jèrè ẹ̀? Bàbá, solution mi ní kẹ́ bá mi wá. Yàtọ̀ sí kú tí ò ní kú nú rárá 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 rárá.
Ọ̀dà, ọ̀nà àbáyọ ń bẹ.
Ṣé mo trust yín, mo trust yín.
Wàá lè sọ fún un pé kó lè ra aṣọ tuntun kó rán. Yóò sì wọ aṣọ yìí fún ọjọ́ 7.
7 days.
Bẹ́ẹ̀ ni.
All right, sir.
Níjọ́ tó bá pé ọjọ́ keje, àárọ̀ ọjọ́ kẹjọ, yóò lọ sí ọjà kó lè jalè ńbẹ̀.
Ah, olè.
Bẹ́ẹ̀ ni. Dandan ni kó jalè, dandan sì ni kí wọ́n mú. Tí wọ́n bá mú tán, dandan ni kí wọ́n lù. Bẹ́ẹ̀ ni. Ibi tí wọ́n ti ń lù, ibẹ̀ ni ó ti dákú mọ́ ọ lọ́wọ́. Yóò wá pariwo mo kú o, yóò sì dákú. Lẹ́yìn tó bá ti pariwo mo kú tán tó sì dákú, bó bá ti bọ́ lọ́wọ́ wọn, aṣọ tó wọ̀ lọ òun ló wá kó wá fún mi.
Ẹ wo, àti pariwo yẹn gangan kọ́ ni issue sá. Ó mà lè díẹ̀ o. Ah, kí Fọpẹ́fọlúwa lọ jalè lọ́jà kí wọ́n wá nà.
A lè bàbá.
Èmi náà rí bẹ́ẹ̀.
A lè.
Mo rí i pé ó le ju tàkọ́kọ́ lọ.
Ẹ ṣe ìyẹn lè.
Ó lè kéèyàn rí ìjalè lọ́jà kí wọ́n lù ó lè.
Ó lè gidi.
Wàá rè sọ fún un pé kò kú. Ńgbà yún ti lé.
Kí Fọpẹ́ f'Olúwa kú.
Ìjì tí ó jà ó, tí ó dominú agbádá nù.
Ìkan ní òmùnú méjèèjì.
Afẹ́fẹ́ tó máa fẹ́, tí ó fẹ́ gbígbóná wọlé mi.
Ẹ̀gbọ́n mi, kí ni mí nìkan tẹ́ ń ṣe yìí náà? Wọ́n tẹ́ ṣe máa lọ bá a.
Káàbí.
Oh my God. Sorry, mo ní ìjẹ́ kó ṣe sùúrù. Ọ̀rọ̀ yìí ò gba bó ṣe ń gbé yìí. Mo ti ní kó bá mi béèyàn sọ̀rọ̀. Ó kọ̀, ó bá sọ̀rọ̀. Kí ni màá ṣe? Mo dẹ̀ lọ mójú ajé kò ní sọ.
Ìgbà tẹ́ wá lọ bá ń sìn, ṣó ti gbà?
Ẹ kò gbà, kò gbà. Torí ẹ̀ náà ni mo ṣe wò pé ìwọ náà ló máa yanjú iṣẹ́ yẹn. Ìwọ náà ló ṣe máa bá mi bá sọ̀rọ̀ tó fi máa gbà. Ó lè ló mẹ́sì, ó lè tọ̀nà.
Ẹ̀gbọ́n mi, ẹ má tiẹ̀ bá mi sọ rárá, mi ò lè bá sọ̀rọ̀, ẹ dẹ̀ lè fẹ́ ọmọ yìí wá sínú ilé wa, mo sọ fún yín nìyẹn.
Ok, mo ń try láti jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọ yìí. Tí n bá fẹ́, inú mi á fi dùn ni. Àfi tó bá fẹ́ jẹ́ kí inú mi máa bàjẹ́ nìkan ló kù. Wàá bá mi yanjú iṣẹ́ yẹn.
Ẹ̀gbọ́n mi, mo sọ fún yín, mi ò lè yanjú anything. Mo sọ fún yín, gẹ̀yẹ́ ẹ̀ lè fẹ́ wá sínú ilé wa, mo sọ fún yín. Bóbìnrin ṣe pọ̀ tó nílé ayé, ó ṣe wá jẹ́ ọmọ olè yẹn lẹ́yìn six láti fẹ́.
Wò ó ṣòre, lórí ọ̀rọ̀ ilé tó sọ yìí, oníkálukú wa pátápátá lálábà wọn. Tó bá jẹ́ olè yìí náà lòun náà ń jà, ṣé a máa wá tàdánù ni? A ní bá ṣe máa bá sọ̀rọ̀, a ní bá ṣe máa ṣe tá a máa fìfẹ́ hàn tó jẹ́ pé ó máa ju olè jíjà sílẹ̀ and everything will be fine. Mo mọ̀ pé mi ò lè dá ṣe náà ni mo ṣe ní kó wá bá mi ṣe. Dandan dẹ̀ ni o gbọ́dọ̀ ṣe.
Ẹ̀gbọ́n mi, mo sọ fún yín, mi ò lè ṣiṣẹ́ yẹn, mi ò lè bá sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ lè fẹ́ gẹ̀ yẹn ni.
Ok, ẹ kì í jẹ́ kékeré kan yẹ. Tó bá ṣe, tọmọ yẹn bá lè gbà, tó gbà fún mi, òbí ẹ máa gbé lọ́dọ̀ mi.
Ṣe sure?
Kí ló ń ṣe ẹ́? Mo mọ̀ ẹ́ dáadáa. Ok, ṣé o fẹ́ o jẹ́ tiẹ̀ kọ́kọ́ fọ́ ẹ lórí náà? O ní láti send account number sí mi nítorí mo ní lọ́wọ́. Màá kọ́kọ́ send nǹkan sí ẹ tó bá balẹ̀ sínú account ẹ náà. Tó bá kọ́kọ́ rí, wàá wá lọ ṣiṣẹ́ yẹn. Tó bá wá ṣiṣẹ́ yẹn tán, wàá tún gbọ́ gbá omi látọ̀dọ̀ mi. Ìgbà yẹn lẹ̀rú máa bẹ̀ wá mọ̀ pé mo serious.
Ìtàkùn ayé má ṣe kọ́ mi lẹ́sẹ̀ kí n má bàa bodò
Rasaki ni àbí?
Ọkọ mi, ọ̀rọ̀ ṣáà kì í tóbi títí títí ká yọ̀ ọbẹ̀ sí.
ayé lọ.
Ẹ sọ nǹkan tí bàbá sọ fún ẹ, jẹ́ ká gbọ́.
Mọ́mí,
Ọkọ mi, mò ń gbọ́.
ṣé kí n máa tọ́ yín? Bàbá sọ wípé solution wà.
Ah! Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé.
Bẹ́ẹ̀ni, but ṣe rí solution yìí, ó le díẹ̀. In fact, ó dẹ̀ tún wá very risky. Bẹ́ẹ̀ni, mi ò rò wípé Fọpẹ́ á lè ṣe.
A ṣe.
Ẹ náà tẹ̀ ṣe sọ́nà àbí?
A ṣe, a ṣe.
Are you sure?
Àló máa ṣe tó bá ti jẹ́ wípé nǹkan tó máa mú òpin bá gbogbo rúdurùdu tó ń ṣẹlẹ̀ yìí, tí ọmọ mi máa fi rí ìgbà lo ayé tiẹ̀. A ṣe, kí ló tó ní ṣe?
Okay. All right, ma. Solution tí bàbá sọ ni wípé àfi kí Fọpẹ́ lọ sọ́jà kó lọ ra aṣọ tuntun.
Okay. Okay.
Ṣé wá rí aṣọ yìí, á gbé padà lọ sílé, á wọ̀ fún ọjọ́ 7. Kò ní bọ́ rárá o. A máa wọ̀ sùn, a máa wọ̀ jí, kò dẹ̀ ní change ẹ̀ rárá rárá rárá. Mọ́mí, tó bá ti wá di last day, ìyẹn ọjọ́ keje yẹn, Fọlá máa padà lọ sí ọjà.
Okay.
A make sure pé bóyá ó jẹ́ ọjọ́ ọjà térò pọ̀ gan-an. Ẹ̀hẹ́n, á wá mú aṣọ yẹn, á wọ̀ sọ́rùn, á lọ fi jalè. Bẹ́ẹ̀ni, tó bá ti wá jalè yìí, á make sure wípé wọ́n na òun.
Ha.
Ah, mọ́mí, ṣé ẹ fẹ́ solution? Solution ẹ̀ mò ń sọ fún yín.
Ha.
Bàbá ní tó bá fi lè ṣe, àní yùmọ̀. Á make sure pé wọ́n na òun gidi gan-an. Tó bá ti wá nà dé stage kan tíyà ìwọ ara ẹ̀ dáadáa, á wá pretend. Akígbe oró! A ṣe bí ẹni pé òun ti kú. Á pretend ni o. Ẹ̀hẹ́n, ó bá tán. Ṣé wàá rí aṣọ yìí tó fi nà yẹn? Tọ́lọ́run bá ti kó yọ, tá a rí same aṣọ yìí mà, tá a rí mú lọ sí ọ̀dọ̀ bàbá, òun náà fi máa parí iṣẹ́ fún ló bá tán. Bẹ́ẹ̀ ni mà.
Ló bá tán.
Bẹ́ẹ̀ ni.
A ṣe. Ìyẹn ò le rárá.
Báwo mo ṣe fẹ́ ṣe màmí, ó le gan náà.
Wá ṣe.
Mi ò ṣe, no, ẹ ṣe wọn ní kò lè, ó le gan náà. Ah, ó dà pé ẹ gbọ́ gbogbo àlàyé tó ṣe kalẹ̀.
Mo gbọ́.
Ẹ gbọ́ bóyá ẹ process ẹ dáadáa ni mọ́mì.
Mo gbọ́.
Bóyá ẹ kò gbọ́ ẹ tún wò kẹ́ process ẹ kẹ́ ah ah ẹ
Bóyá ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé bàbá sọ pé màá lọ sọ́jà, màá lọ jalè, wọ́n wá mú mi, wọ́n wá lù mí, wọ́n á lù mí lù mí lù mí lù mí lù mí. Tí nínà yẹn bá ti wọra, màá wá kígbe oró.
Wà wá pretend.
Mọ́mì, ẹ pretend ní kíni ṣe bí ìyẹn ti bá wà láyé ni màá lè pretend.
Pretend ni.
My dear, wọn ò ní pa ẹ́.
Ẹ wọ́n ní ṣe kíni?
Wọn ò ní pa ẹ́.
Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run. Mọ́mì, ẹ dẹ̀ ní kò lè. Ó lè.
Kí gbogbo ẹ lè dáa ni.
Èmi tó jẹ́ wípé mi ò tí ì jalè gan. Wọ́n ti ń folè lọ̀ mí, wọ́n ti mú mi lólè. Mọ́mì, tí n bá fi lè lọ sọ́jà, bí n bá lè jalè lọ́jà, bọ́ bára mi mú. Ẹ wo nínà yìí, á pọ̀ ju nǹkan tẹ̀sí ẹ bá rí ilé ayé yín lọ. Ó máa lù mí, ó máa make sure pé àwọn gbẹ̀mí lára mi lẹ́wà ní pé kò ló lè nà án.
A máa wà ń bẹ̀.
Fọpẹ́, Fọpẹ́, listen, listen.
A wà ń bẹ̀.
Mi ò ní dá ẹ̀dá kìíní yìí o. Kò ń ṣe pé wọ́n nìkan ló máa lọ sọ́jà. Mọ́mí ẹ̀ gbọ́ mi.
I know I won't let you go through the stress alone. Àjọ máa lọ ni.
Ṣé wọn àlùwọ́ náà mọ pé máa lù mí ni?
Wọ́n lè nà èmi.
Èyí mímì nìkan ló máa dáná.
Ṣé màá tẹ̀lé ẹ náà?
Listen dear, listen, my dear, farabalẹ̀. Mọ́mí ẹ ti ẹ̀ gbọ́ mi mà. Èmi nǹkan tèmi rò ni pé màá dúró sí kọ́nà kan, màá máa wò ó. Tó bá ṣe é nà, èmi á máa wò ẹ́ fún Fọpẹ́ ní sùúrù.
Bọ́ ṣe ń lù mí.
Ṣebí tó bá ti fẹ́ yíwọ́, èmi máa ráàyè níbi kọ́ńdà tí mo bá dúró sí yẹn, màá pe ọlọ́pàá, wọ́n á dẹ̀ wá rescue wa.
Ẹ wo, ẹ wo.
A tẹ̀ tí lè kọ́ àwọn ọlọ́pàá sí tòsí gan.
Ẹ tẹ̀ ní sùúrù, ẹ má ṣèyọnu àbọ̀ ẹ ṣe bẹ́ẹ̀ tó bá lọ sọ́jà lẹ ṣẹ̀bálẹ̀ ńkọ́ ọlọ́pàá kan síbì kan. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Nǹkan tó bá mú mi tí mo lè ṣe nǹkan tí wọ́n sọ kalẹ̀ yìí. Ẹ kí ló kù? Ẹ kí nẹnu kí wọlé lọ kí mú poison ni àbí kí lọ bẹ́ sódò. Kí ni ìyàtọ̀? Ẹ lè ṣe à ṣé tó bá mú mi tó bá lù mí pa ẹ ní pé kíní?
See, suicide is never gonna be an option.
Kó lè dáa ni.
Ẹ tí ẹ níbi tó ti fóyàn létí rí tó gbàbẹ̀ sọdá.
Àwọn Ọlọ́run ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ tà sọ́kọ́ máa lù mí lù mí lù mí lù mí lù mí ẹ̀dẹ̀ ní pé kíní. Eléyìí le gan-an, èmi ò lè ṣe eléyìí o, kí ló dé?
Mọ́mí, that is the only solution tí bàbá sọ.
Kí ló ṣẹlẹ̀? Èmi ò lè ṣe o.
Ohun o, yeah, ohun o.
Bàbá, mo ti lọ, mo ti bọ̀, mi ì bọ́mọ jẹ́.
Ìjọ ò lọ fẹ́ bẹ̀rẹ̀.
Bàbá, ó lóun ò lè ṣe. Kò lè ṣe. Ó ní kàkà kóun ó ṣe, kóun kúkú kú. Ó ní kó tẹ́ òun lọ́rùn.
Wọ́n sì wá ní ọlọ́ ọ̀bọ̀mọjẹ́, kódà ọba bàbá jẹ́, kì í sọmọ nìkan. Bó ti lóhun ò lè ṣe, kò sí wàhálà, kó mú ìtọ́sọ̀hún. Òun náà ti làálẹ̀ fúnra ara rẹ̀, ọ̀nà méjì ló làálẹ̀, ó lóhun ó kù, yóò kú.
Ọlọ́run jẹ́. Ẹ bàbá, mo ní ìbéèrè kan. Ẹ má bínú. Ṣé mi ò lè bá Fọpẹ́ Fọlúwa ṣe ni?
Ó nífẹ̀ẹ́ obìnrin tó bá ní.
Mo nífẹ̀ẹ́. Ṣé mo lè bá ṣe?
Ó lè bá ṣe, àmọ́ òun ni ó wọ̀ sọ̀hún. Yóò wọ̀ fún ọjọ́ 7, àárọ̀ ọjọ́ kẹjọ ńlọrọ̀ gbà lọ́wọ́ rẹ̀.
Ṣe mo ṣàlè ṣe.
Ó lè ṣe, àmọ́ òun ni kò wọ̀ sọ̀hún.
Àwọ̀ èmi á bá lọ sọ́jà. Ó dà, bàbá, máa tún máa rí yín sọ.
Àbẹ́ẹ̀rí obìnrin tí ọ̀làyọ̀lẹ̀, ó ti gẹ̀ẹ́sìn obìnrin, ó ti jẹ mùdùnmúdùn ara obìnrin, ó rí ẹ̀pẹ̀ lọ.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín náà? Wá.
Ǹlẹ́,
Ẹ ràn bàbá, ẹ sàn, ó tún ti ṣẹlẹ̀ o.
kí tún ni?
Ṣe rí by the time tí mo fi máa lọ síbẹ̀ lánàá, kí n tó débẹ̀, wọ́n ti ń lù. Wọ́n nà bí ẹ sà, wọ́n nà débi wípé wọ́n fa aṣọ ìyá mọ́ lọ́rùn.
Wọ́n tún lù.
Bàbá, wọ́n lù.
Wàhálà yìí ti á pọ̀ jù o. Ẹ wo, ṣé ẹ̀ ní fílẹ̀ kúkú tí ó kù báyìí?
Ah ah, bàbá, ẹ má jẹ́ kó kú, ẹ má jẹ́ kó kú. Ọ̀nà àbáyọ ní kẹ́ bẹ́ mi wá, ẹ jọ̀ọ́.
Ṣé wàhálà yóò ti máa wá pọ̀ báyìí? Ó ti ń sọ mí náà. Ọ̀dà, wàhálà yìí pọ̀.
Dà ní báyìí, aṣọ dúdú ni ó wọ̀, ò ní ó wọ̀, kó wọṣọ dúdú báyìí, yóò sì jókòó nù lé ní tó bá ti wọ̀ tán, kò ní lọ́ọ̀bì kankan tọ́jọ́ méje ó fi pé. Lẹ́yìn ọjọ́ keje, ó rè gbàsọ̀ lọ́wọ́ ẹ̀, ọ wà lọ ṣe bí mo ṣe ní kó ṣe tà kọ́kọ́.
Okay, okay,
Aṣọ dúdú náà lẹ́ẹ̀ta sẹ́nu ọ̀nà. Èmi náà fún ọ ní nǹkan lọ ní àyè tẹ́ gbé kọ́ sí inú ilé. Àmọ́ tọ́jọ́ méje ó fi pé, kò gbọ́dọ̀ kú ònú ilé o, kò gbọ́dọ̀ jáde o. Á dí gàgà ojú àwọn ẹgbẹ́ burúkú ọ̀hún tí wọ́n ń bàjá, wọn ò ní rí níbi tó bá wà tí ó bá ti jáde kúrò nínú yàrá.
okay.
Tẹ́ẹ̀sì ka aṣọ dúdú tí mo ní kó fi sẹ́nu ọ̀nà, tí ó sì bo aṣọ dúdú tí ń bẹ lọ́rùn rẹ̀ títí tọ́jọ́ méje ó fi pé, wọn ò ní mọ ibi tó wà mọ́.
But bàbá, mo yìí ní ìbéèrè kan.
Kẹtùnú.
Ṣé rí aṣọ dúdú tẹ̀sán yẹn? Ṣó lè jẹ́ bí jàlábíà tó máa ń wọ̀ yẹn?
Kí ló dé? Kó sá ti jẹ́ dúdú.
Okay.
Tó bá wù kó wọ̀, kó kúrò jàlábíà. Tó bá wù kó wọ̀, kó sá ti jẹ́ dúdú.
Ó dà.
Wọ́n bọ̀. Jẹ́ rè mú tí wọ́n fún ọ wá.
Ẹ ṣé sá. Ẹ ṣé sá o. Ẹ ṣé o. Aṣọ dúdú.
Mọ́mi, tá bá fẹ́ jáde ńkọ́?
Ọkọ mi, ẹ má ṣe ọ̀nà. Tó bá fẹ́ ra nǹkan kan àbí tèmi bá fẹ́ ra nǹkan, èmi fún ara mi ni màá lọ rà.
Mo ti gbọ́ yín mà.
Èwo ló fẹ́ ṣe? Ṣé wàá jókòó ni àbí wàá wọnú yàrá? Méjì ẹnìkan náà ni o.
Yes ma, máa kọ̀ àgbà tó dẹ̀ ti gbé mi lè jáde.
Àdúrà àgbà lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ó jẹ́ kí n tètè wá máa lọ.
O ṣe gan, o ṣe, mo dúpẹ́. O ṣe o, Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, mọ́mí, ẹ̀ ń wo díẹ̀. Ikú ti ré kọjá lórí ẹ̀.
Àmín, àmín.
Àrùn ti ré kọjá lórí ẹ̀.
Àmín o, àmín, àmín, àmín.
Àti kú àtàrùn ó ti di tọ̀tá.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, ojú ẹ̀ ò tún rí bí mọ́.
Àmín, àmín, àmín.
Ṣùgbọ́n mọ́mí, ẹ jẹ́ ká wá tètè wá lọ sọ́jà yẹn.
Wò ó, wò ó.
Ṣùgbọ́n máa.
Adéwálé, o ṣeun, mo dúpẹ́. O ṣe gan ṣorí mi tí ẹ mú mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àmọ́ Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because gbogbo nǹkan tó ń ṣe fún mi yìí, ah, ó tóbi gidi gan. I don't really know how I'm gonna pay you for all this that you're doing, but o ṣe gan, o ṣe, o ṣe, mo dúpẹ́, o ṣe.
It's fine.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀, o ṣe gan.
Fọpẹ́, jẹ́ ká fi gbogbo eléyìí sílẹ̀ náà. Jẹ́ ká sáré lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe. Dídé, dídé, dídé.
Okay, o ṣe.
Mọ́mí, máa.
Ọkọ mi, má jẹ́ ká fi sílẹ̀. Ó ṣeun, mo dúpẹ́ o. Ò ní rógun ẹkún o.
Àmín, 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 àmín.
Ní agbára Ọlọ́run, ò ní rógun ìdààmú. Sórí gbogbo ibi tó bá dé báyìí, wàá máa ráàánú Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gba gbogbo ìgbìyànjú wa yìí délẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
O ṣeun.
Àmì, ṣòdì, jẹ́ ká tètè wá máa lọ.
Ẹ tètè tètè tètè.
Yes, ma.
Ìjì tí ó jà ó, tí ó dominú agbádánù. Afẹ́fẹ́ tó máa fẹ́, tí ó fẹ́ gbígbóná wọlé mi. Kábíyèsí bá mi lè dànù.
Ìyá ọlá kú ọrọ̀ ajé o, àátà lónìí o.
Fiṣọ́ ẹ̀ṣọ́ mi níbi gbogbo bá mi.
Tó ń ṣàánú gbogbo ẹ̀ kàn wá rí bákan.
Torí pé ìkòkò ayé rìn kiri, wọ́n ń wá ní tí wọn yóò pajẹ. Ràn mí lọ́wọ́.
100 naira.
Èló wà ní tòmátò?
100 naira ló ná.
Ẹ̀ẹ́dẹ̀gba méjì mẹ́ta 250.
Ọ̀yà ọkọ mi, gbogbo nǹkan ló ti wọ́n. Ó rí pé mo lè dáadáa ni.
Mo máa gba mẹ́ta 250, mo fẹ́ rà pẹ̀lú àlùbọ́sà 50 naira.
Bá mọ́jà wá ọmọdémi náà tà lónìí o.
Bá mi rà, ara rẹ̀ lè jẹ́.
Ẹ tà fúnra yín. Ọkọ mi wá bá ń wọ ọjà. Èwo ló fẹ́ bá mi rà ń bẹ̀?
Ṣé tà mà?
Adúpẹ́.
Báwo lẹ ṣe ta àwọn òróró yìí?
Nílẹ̀ yìí báyìí 3,200 ni. Eléyìí 1,400. Èyí báyìí 2,200 ní jálẹ̀.
Màmí, màmí, ní ńlá yẹn ni mo like.
Ẹ jọ̀ọ́, ẹ ta fún mi 3,000. Báwo lẹ ṣe tepo iná?
Kò ṣeé ṣe báyìí. Epo ìbáyìí 1,500 ní jálẹ̀ jálẹ̀.
Màá ràn òun ní èèyàn. Ṣé ti gbọ́? Mo máa ra òróró kan, epo kan.
Ọ̀dà kò sí wàhálà.
Ṣẹ̀gbọ́n.
Ìyá ọ̀la, tí àwọn ẹlẹ́ja àwọn tó máa ti wọnú ọjà, kò jẹ́ kí n bọ̀ kó sọ fún mi. Ọ̀lẹ̀ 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 ọ̀lẹ̀, ọbẹ̀ mú ọbẹ̀ ń ra mú. Olè olè olè, ẹ̀yà gbé sórí. Olè ọ̀rùn ni ọ̀rùn ọ̀rùn ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ṣe sùúrù. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Á lù pa ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí tá a fẹ́ máa dara wa láàmú sílẹ̀ ní ọ̀rọ̀ ọmọ òde lásán lásán.
Bẹ́ẹ̀ni.
Lùlù para lù.
Ẹ má lù pa o,
Ẹ má lù pa, ẹ fà lágbófinró lọ́wọ́. Torí bẹ́ẹ̀ bá lù pa tó bá délẹ̀, èmi ò sí mbẹ̀ o. Ìní bá yín dá sí o.
Àpọ́n mi, ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀, ayé ayé ayé, ẹ jẹ́ kó lù mí, ẹ jẹ́ kó lù mí.
Ẹ gbọ́dọ̀ lù o.
Ẹ gbọ́dọ̀ lù o. Ẹ lù kí n la. Ẹ gbọ́dọ̀ lù o. Ẹni ọba fọwọ́ kan ò ní jèrè ọmọ nù yín.
Ẹ pè.
Ẹ wọ́n.
Ẹ má fò wọlé pé wọ́n máa jèrè ọmọ. Ẹ jẹ́ kó lù mí, ẹ jẹ́ kó lù mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kó lù mí.
Ṣé ẹ fẹ́ sọjà ìlẹ́nu ni? Ẹ fẹ́ bọjà jí àbí? Ẹ máa tọwọ́ ara yín dájọ́. Ẹ gbọ́dọ̀ lù.
Bàbá àjà, á lù ni o.
Alẹ́ gbọ́dọ̀ lù.
Mi ò ní gbà.
Mo ní ẹ gbọ́dọ̀ lù.
Ẹ̀yin ẹ̀jẹ̀ nǹkan mi.
Ṣé ẹ fẹ́ kọjá yóò tú?
Ẹni ọmọ náà. Kó tún bí ọba tún bàbá àjà. Mi ò ní gbà.
Ẹ gbọ́dọ̀ ná.
Mi ò nà.
Alẹ́ gbọ́dọ̀ ná.
Ẹ̀yin ọkọjà mi. Ẹni mọ̀ mi ní gbà.
Ẹ máa ṣèdájọ́ lọ́wọ́ ara yín.
Mi ní gbà.
Ẹ gbọ́dọ̀ lù o.
Máa ná mi. Lùlù lálù.
Obìnrin lọ́kọ̀ yẹ.
Ẹ ní sórí burúkú, ẹ ní ṣòfò, ẹ jẹ́ kó lù mí.
Lùlù lálù. Àní gbà.
Ah, yé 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 yé, ẹ jẹ́ kó lù mí, ẹ jẹ́ kó lù mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kó lù mí.
Ìwòrìwò fún igbá funfun rẹ́bẹ́tẹ́ kó lọ rè máa jókòó dẹ̀kọ́ lábẹ́ akíka
Àwọn ńlá lèmi tèmi pawó kékeré
Àbẹ́ mẹ́ni tí ẹni ń jẹ́ àlọ́ bá ní.
kánà kó lọ rè jókòó dèrú. Adífá fún wòrì eléyìí tí ń lọ rè wò fún lójú pópó.
Ewọ̀! Ó!
Ìgbà wòrí wò fún lójú pópó ajá dúdú kú ibi ti lọ.
Irú eléyìí bá ṣẹlẹ̀ sẹ́mi, ìbínú ní fi dájọ́.
Àwọn òríbi lóde lọ sí mọ́ o. Ajá dúdú kú ibi ti lọ. Ọdún ọyẹkú yẹkú lórí àwa o.
Ìyà tí ó jẹ ọba dára ni òjì ọgbẹ̀bẹ̀.
Òdìlé òdì, òdìlé ọ̀tá, òdìlé àbínú ẹni tí ò fẹ́ ní fẹ́rẹ̀
Kí ni ìgbín rẹ̀ ò fi ṣègbéṣe?
Ṣé bá ṣe jókòó ni tí àrẹ̀mọ tí ó sì kúrò láàfin tá à ní rí?
o. Sinimá ńlá tá ń wíwù rèé, Odù Ọ̀yẹ̀kú ni.
Adéyẹmí ò tí ì lè padà sáàfin báyìí o.
Odò Ọ̀yẹ̀kú tí ó yẹ kú orí àwàdànù. A multi-million naira project, another blockbuster from the stable of Four Six Movie Concepts, starring Yinka Quadri, Fathia Balogun, Jamiu Azeez, Yetunde Ogunṣọlá, Prince Jide Adéwùmí, Abẹ́ní Agbọ́n, Taofik Adéwálé Dìgbòlùjà, Ìyàgbó Nǹkan, Òjò Pagogo, Fọ́kòkò, Ọlọ́fàánà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí, Odò Ọ̀yẹ̀kú, a ó ṣàfihàn rẹ̀ láwọn sinimá ńláńlá nípínlẹ̀ Èkó, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó àti Èkìtì ní January 1st and 2nd ọdún tuntun 2021. Odò Ọ̀yẹ̀kú, àwòtúnwò ní sinimá tó wà lágbègbè rẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Ile, ile, kimo, jamoa. Omue, omue, omue ni mí. Ìtàkùn ayé má ṣe kọ́ mi lẹ́sẹ̀. Ìtàkùn ayé má ṣe kọ́ mi lẹ́sẹ̀.